Ẹ kíyèsára mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá ẹ kíyèsára mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá ẹ kíyèsára mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè lọ.
Yorùbá ẹ kíyèsára mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá àkókò tí tó ẹ̀ta gírí.
Yorùbá ẹ kíyèsára mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá ìfúnra màlógún àgbà o.
Yorùbá ẹ kíyèsára mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀ wọ́n ní bí ò bá nídìí obìnrin èjẹ́kúmólú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi, ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń ṣàn fún wàrà tóyin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard tó bá kúre ò ní sùnre. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wàláì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá ẹ sọjí o. Ilẹ̀ Yorùbá yìí. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì Lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sáṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 070.
46092484 lẹ́ẹ̀kan sí 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ah, well, bó ti wù kán flag wa tó, à á ṣe program wa lágbára Ọlọ́run, lágbára Olódùmarè. A kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ tí wò wá káàkiri àgbáńlá ayé. A kí yín lọ́mọdé lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, lóyún ní láṣẹ bí o. Ọmọlúkà yín tún rèé o, kò dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Mo kí yín lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin, mo kí gbogbo yín o. Mo sọ pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú ìfaradà, ẹ kú ìforítì, ẹ kú kó má bàjẹ́. Ẹ̀yin dẹ̀dẹ̀ ń lùlù pé kó bàjẹ́ náà, gbogbo yín la kí. So àní ṣaláì kí gbogbo yín pátápátá pé ẹ kú bó ṣe ń lọ, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Èmi gángan Ọlọ́run bá ní gèmí ni o, ṣùgbọ́n tẹ bá ń gbọ́ Ọmọlúkà, Ọmọlúkà, èmi náà ni. Ẹ wá pín prógrámù yìí o, mo fẹ́ sọ ju ọ̀rọ̀. Ẹ mọ̀ mí dáadáa náà, mi ò ń jà, mi ò ń bá ti jà wá, ọ̀rọ̀ mi ò bá ìjà wá lénìí. Ṣùgbọ́n tí mo bá wá lénìí, mo fẹ́ sọ àsọyé fún àwọn èèyàn wa kan ni. Ìdí ni wípé àgbà ò kọ́gbọ́n. Àwọn àgbà náà ló sọ wọ́n lágbà ò kọ́gbọ́n, and that is absolutely absolutely fact and truth. Kò sí yàtọ̀, kò sí wọ́n ní nínú ẹ̀. Àgbà ò kọ́gbọ́n. Ọ̀rọ̀ Nàìjíríà dẹ̀ rí, àwọn tí ò yé pọ̀, àwọn nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ nínú Nàìjíríà ó pọ̀ ju tó yé àwọn èèyàn lọ. Àwọn kan wà tọ́rọ̀ yé o, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀tanú, tó jẹ́ pé ìwà wọ̀bílíkì wọ̀bìà, ìwà olè, ìwà jẹgúdújẹrá, ìwà ìmọ̀tara ẹni nìkan lọ́pọ̀lọpọ̀ wọn ni wọ́n fi ń gbé àwọn ìgbésẹ̀ tó ń gbé. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ òtítọ́ yẹn, wọ́n kọ̀, wọn ò sọ. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé kò yé wọn ni. Lára àwọn tí mo wá fẹ́ bá sọ̀rọ̀ lénìí, lára wọn mo ti list orúkọ wọn jáde yìí. Ẹni tó bá wá fẹ́ nínú wọn ni kó la etí kó gbọ́, ẹni tí ó bá dẹ̀ wù kó má gbọ́. A ti sọ eléyìí tá a fẹ́ sọ. Alágẹmọ ni ó ti bímọ ẹ̀ tán, àìmọ̀ọ́jó ó kù sí lọ́wọ́. Èmi máa ṣèṣe alágẹmọ, màá sọ tèmi, màá bí àìmọ̀, màá lùlù mi, àìmọ̀ọ́jó ó kù sọ́wọ́ yìí. Ìdí ni wípé I am a man of peace. I am a man who love peace. I am a man who will never solicit or pray or preach for war or for any wahala whatsoever. That is Ọmọlúkà for you. Ìdí tí mo ṣe rọra mú ní ìpele ìpele nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi, ẹ bá mi pín program ẹ jẹ́ kó rìn. Ẹ bá mi pín, ẹ jẹ́ kó rìn. Mo bẹ̀ yín nítorí tọlọ́run ni. Ẹ jẹ́ kó dé àwọn ibi tó yẹ kó dé. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ Ọláìyá Igwe. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ Bàbá Sokoti. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ Jídé Kòsọ́kọ́. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ Awíkóńkó. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ Mẹ́wàláká. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ Adé Buhari. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ Omíyalé. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ gbogbo wọn pátá. Àtàwọn wòlíì pákáleke fùrọ̀gán yín, gbogbo wọn ní kẹ́ ẹ bá mi pín ètò yìí, ẹ make sure kó dí ọ̀dọ̀ wọn. Mo fẹ́ fi àwọn nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ fi yé wọn. Lóòótọ́ lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n tó mi bí lọ́mọ o. Kì í ṣe pé tó mi bí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n bí èyí tó jù mí, tàbí kí n sọ pé wọ́n bí ẹgbẹ́ mi, wọ́n bí èyí tó jù mí lọ. Ìgbọ́, but Mo tún dúró lórí ọ̀rọ̀ mi pé ọgbọ́n ò pin síbì kan. Ẹ máa wo ẹnìkan, àgbàlagbà ni, ó dẹ̀ ti ṣe àwọn nǹkan tó mọ́gbọ́n dání, ṣùgbọ́n ó wá ṣe àwọn wá ní àwọn ọ̀nà kan, ó wá ń ṣe àṣìṣe. It is bound to happen. Ìyẹn náà fi sọ pé ọgbọ́n ò pin síbì kan, ọgbọ́n ò pin. I have many professors that are friends. Even bí mi ò tiẹ̀ ní master dání, but mo láwọn professors tó jọ rẹ̀ tá a jọ wà nínú ìrìn àjò yìí. Tí mo bá máa rí wọn, I have a daddy tó jẹ́ professor. Ó ní, Ọmọlúkà, ó ní ọjọ́ tí mo bá sọ pé mo jẹ́ professor, pé mi ò kẹ́kọ̀ọ́ mọ́, ó lọ́jọ́ yẹn lòún parí. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jẹ́ máa rí comment yẹn, ẹ jẹ́ máa rí comment yẹn. Please share this program. God will bless you. Mo máa play àwọn fídíò kan fún yín sẹ́yìn, ẹ ríran wò. Àwọn fídíò tó funny mù, ẹnìkan ní funny mù gbáà náà ni, funny mù gidi, tó funny gidi làwọn fídíò mo fẹ́ play. Máa mú wálẹ̀ yọ kọ̀ọ̀kan fún yín ní, ẹ jẹ́ download ẹ̀ náà. Ẹ gbọ́, ṣé ẹ ráwọn bàbá tẹ́ wo wọ̀nyí àtàwọn màmá díẹ̀díẹ̀ yìí, tẹ́ ẹ bá study wọn, ẹ rí i pé Ọlọ́run bùn wọn lọ́pọlọ wọn, ọpọlọ wọn pé, ṣùgbọ́n àwọn nǹkan kan wà nínú ìwà wọn tí wọn ò gbà. Yorùbá ní ẹni tó bá fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í ṣìnà, kì í ṣubú, kì í dẹ̀ ń bá a tì. Ṣùgbọ́n ìwọ tó bá believe pé wọ́n ló gbọ́n jù, ìwọ lòye yé jù, kò sí ọgbọ́n tó lè dá, wàá máa ṣubú lọ ni, wàá máa ṣètì ni, because o ò fi tẹlòmíì kún un tó ń ṣe. Gbọ́, ẹ̀yin dẹ̀ ń wò mí, ṣe rí ìrìn àjò Nàìjíríà, ẹni tí Ọlọ́run bá fi yé, òun ló máa yé. Ó ní í ṣe pẹ̀lú kí Ọlọ́run fúnra rẹ̀ kó ṣí ẹ ní iyè kọ́rọ̀ yẹn yí ẹ pín program ẹ̀ ń tẹ̀ ń wò mí ní Facebook. Kí ló ṣẹlẹ̀? Ó ní í ṣe pẹ̀lú pé kọ́lọ́run ṣí ẹ níyè, kọ́rọ̀ yí ẹ. Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú pé kó lo nọ́mbà 7 ẹ. Ìkẹta ẹ̀ ni pé ó ní í ṣe pẹ̀lú pé kó nífẹ̀ẹ́ ìran ẹ tọkàntọkàn, kó o bá lè ní àròjinlẹ̀ tó tọ́. Ṣé wàá ráwọn tí mo dárúkọ wọn wọ̀nyí? Ọláìyá Igwe, Jídé Kòsọ́kọ́, Bàbá Sokoti, Awíkóńkó, Mẹ́wọ̀ọ́láká, Dé Buhari and some others bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ rí gbogbo wọn yẹn? Mo rí pé wọ́n kùnà nǹkan bíi méjì mẹ́ta kan tí ò jẹ́ kán lè ríran. Number one, wọn ò gbà láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Wọn ò gbà láti mú ẹ̀kọ́ kọ́ látara ẹlòmíì. Wọn ò fẹ́ gba àmọ̀ràn láti bì míì. Ojú wọn di, ojú wọn fọ́, etí wọn di sí nǹkan tí wọ́n ṣáà gbàgbọ́ pé òun lọ́nà. Kò sí nǹkan tó burú tó bá make a decision, tó dẹ̀ tẹ̀lé decision yẹn. Abẹ́gbọ́, kò sí tó burú nínú ẹ̀ kó make a decision, kó dẹ̀ tẹ̀lé decision yẹn, kò sí nǹkan tó burú. Ṣùgbọ́n nígbà mìíràn, ó máa ń tọ́ tó bá make a decision, kó o gbé ọ̀rọ̀ ẹ yẹ̀wò látọ̀tún, kó o gbé yẹ̀wò lásòsì, kó o mú méjèèjì, kó o fi rora wọn wò, kó o tó make a conclusion. Ibi tí mò ń lọ òun ni wípé àwọn bàbá wọ̀nyí, wọ́n make a decision, wọ́n gbàgbé wípé ẹni tó bá fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni ò kì í ṣìnà, ẹni tó bá fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni ò kì í ṣubú. Ẹ̀yin ni wọ́n ń pariwo báyìí, ẹ̀yin lójú ń tì, ojú tì yín, ẹ̀ lè sọ pé ojú ò tì yín. Bàbá Igwe, ẹ pín kó dọ̀dọ̀ wọn. Ọláìyá Igwe, you are my father. Bàbá Jídé Kòsọ́kọ́, bàbá mi lẹ jẹ́. Bàbá Sokoti, ẹ̀yin fúnra yín mọ̀ pé mo regard, mo respect yín, mo dẹ̀ bọ̀wọ̀ fún yín lọ́pọ̀lọpọ̀. Bàbá lẹ jẹ́ fún mi. Awíkókó kì í ṣe bàbá mi bọ̀, mo lè káàdì ẹ̀ pé ẹ̀gbọ́n ló jẹ́ fún mi, ọ̀rẹ́ ló jẹ́ fún mi. Ṣùgbọ́n mi ò ní parọ́ fún yín, gbogbo yín yẹn pátá tẹ́ ẹ jáde pé báyìí ní Tinubu ló kàn, gbogbo yín yẹn lójú tì pátápátá. Ẹ lè sọ pé ojú òtí, ojú tì yín torí pé ẹ jáde campaign fún Tinubu.
Torí pé ẹ sọ pé Tinubu nìkan lọ́nà, ojú tì yín. Kí ló fa ìtìjú bá yín ni pé ẹ rò ọ̀rọ̀ yín lọ sọ́tún, kẹ́ ẹ tún rò wá sósì, kẹ́ ẹ rò lọ wájú, kẹ́ ẹ rò wá sẹ́yìn, kẹ́ ẹ tó conclude. Òun ló fa ìtìjú bá yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí. Kò dẹ̀ sí bí ò ṣe ní rí bẹ́ẹ̀, torí pé ẹ kọ̀ tẹ́ ẹ láròjinlẹ̀ kẹ́ ẹ tó make decision tẹ́ ẹ make nígbà yẹn. Ìyẹn gangan ló fa ìtìjú bá yín lọ́wọ́lọ́wọ́ yìí. Now, lákòókò yẹn, gbogbo wa ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa jà. Yorùbá wa divide against itself. Ẹ̀yin kan ń rí wa gẹ́gẹ́ bí ọ̀tá. Mi ò mọ tẹ́lòmíì, but èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò sọ pé mo good, ṣùgbọ́n mo máa ń like kí n ṣàlàyé ọ̀rọ̀ mi dáadáa kó yéèyàn. Mo sọ àwọn ọ̀rọ̀ kan nígbà yẹn, mo ní ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́. Mo wá fi ọ̀rọ̀ Nàìjíríà, mo fi wé mọ́tò tí ò lẹ́ńjìn mọ́, mo fi wé fún yín. I told you, mi kì í ṣe dọ̀bọ̀sì, mi ì ṣe ọ̀dà mẹ́, kì í ṣe mọ̀mọ́. Ọlọ́run bùn èmi náà ní ọpọlọ, mo dẹ̀ ń lò ó níwọ̀nba tọ́lọ́run fi kẹ́ mi. The prince, you are welcome, God bless you. Tí Ọlọ́run fi kẹ́ mi, mò ń lò ó. Mo wá fi Nàìjíríà, mo fi wé nǹkan kan fún yín. Ẹ má bínú, mo ń bọ̀. Mo fi Nàìjíríà, mo fi wé òkú mọ́tò, mo fi wé fún yín. Mo ní mọ́tò tí ò lẹ́ńjìn mọ́, tí ò sí táyà lẹ́sẹ̀, ẹ wá ní ẹlẹ́nìkan pé he's a professional driver, ẹni kó wá wa mọ́tò. Mo ń ṣàlẹ́jì yín, mo sọ ọ́, mo ní báwo ló ṣe lè good tó? Magic wo ló fẹ́ lò tó fẹ́ fi wa mọ́tò tí ò lẹ́ńjìn, tó fẹ́ fi wa mọ́tò tí ò sí táyà lẹ́sẹ̀? Gbogbo yín pátá lẹ rí wa bí èèyàn burúkú. Gbogbo yín lẹ bẹ̀rẹ̀ sí ní pè wá lórúkọ, ẹ ló lè ní wá. We are bloggers, ìtafẹ́jẹ là ń wá, crowd là ń wá, viewers là ń wá. You call us names. Mo dẹ̀ sọ fún yín láwọn àkókò ìmọ̀ ní ẹ wá, kò sí nínú yín tó nífẹ̀ẹ́ Tinubu tó mi. Èmi fẹ́ràn Tinubu extraordinary mi, ṣùgbọ́n mo jẹ́ kí ẹ mọ̀, mo ní mi ò ní fẹ́ràn Tinubu ju ìran Yorùbá lọ, which is fact. Mo fẹ́ràn Tinubu. Ọlọ́run tó dá Tinubu fúnra ẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́, ṣùgbọ́n mi ò ní fẹ́ràn Tinubu ju ìran Yorùbá lọ, torí pé tá a bá ń sọ̀rọ̀ ìran, à ń sọ̀rọ̀ ìran dé ìran dé ìran là ń sọ nípa ẹ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan. Tinubu is a single man. Ẹ lè pè ní one man battalion, òótọ́ ni, ṣùgbọ́n in definition of pé ènìyàn, èèyàn kan ni. À ń sọ̀rọ̀ ìran ọmọ Yorùbá, orílẹ̀-èdè tó ju 50 million lọ, tó ju 60 million lọ. Mo sọ fún yín, mo ní ẹ má jẹ́ ká pariwo pé Tinubu ni kó wá ṣe president. Ariwo tó yẹ kẹ́ ẹ jẹ́ ká pa ni wípé ẹ jẹ́ ká jókòó, ká renegotiate ọ̀rọ̀ wíwà papọ̀ wa, tàbí kẹ́ jẹ́ ká pariwo pé kí Yorùbá dá dúró lọ́tọ̀. Let us sit down and renegotiate. That is what you should agitate for right now. Kì í ṣe pé ọmọ Yorùbá ló kàn. Mo ń bọ̀ náà, jẹ́ sáré gbé nǹkan kan wọlé. Okay. Ẹ má bínú o, ìṣẹ́jú kan péré kí n kàn fi sáré gbé. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, mi ò kì í kórìíra èèyàn. I don't hate anybody. Bó tiẹ̀ jẹ́ pé yìí kan rí mi bẹ́ni tó kórìíra.
For the fact ipe kí lè prove ẹ̀, mo ní ẹ sọ fún Tinubu sẹ́ẹ̀ pé kó support pé kí Yorùbá dúró, kí Tinubu wá ṣe first president ilẹ̀ Yorùbá, ọ̀nà yẹn á wà ńbẹ̀. Mo mọ nǹkan tẹ́tí mi gbọ́, oríṣiríṣi ọ̀rọ̀. Kódà àwọn tá a jọ ń ṣe Yorùbá Nation tí wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ Tinubu sétí, etí mi gbọ́ ṣẹ́wẹ́lẹ́ ọ̀rọ̀ nígbà Ọmọlúkà, àbọ̀ ti fún ẹ lówó ni, àbọ̀ ti gbégbá fún ẹni, àbọ̀ ti gbáwo fún ẹni, oríṣiríṣi. I only say this out of love tí mo ní sí Tinubu ni. Ẹ fẹ́ràn ẹ̀. As a matter of fact, I started hating Tinubu ọjọ́ tó declare kó fẹ́ ṣe president Nàìjíríà. Ọjọ́ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní hate ẹ̀. Mi ò kórìíra èèyàn. Ìdí ni wípé kó o máa fúnra rẹ̀, kó o máa wo ikú, kó o máa fúnra rẹ̀ wo àrùn, kó o máa fúnra rẹ̀ wo ìdààmú, kó o dẹ̀ sọ pé mo tó o gbé, màá lọ gbé ikú, màá lọ gbárùn, màá lọ gbé dààmú. Òun lọ̀rọ̀ Nàìjíríà. You cannot, because of the interest, nítorí àǹfààní tí wọ́n fẹ́. Tinubu, Ọlọ́run ti ṣe gbogbo nǹkan fún, kò sí nǹkan tí Tinubu ń wá. Ọlọ́run tó bá jẹ́ towó, ó ní ní gbogbo àgbá ńlá ayé, kò sẹ́ni dání kí Tinubu lọ jòkó. Tá bá sọ pé ká mọ̀yàn, Tinubu mọ̀ ọ́. Kò sórílẹ̀-èdè tí Tinubu á wọ̀ pẹ̀lú pé kò jẹ́ president. Mi ò mọ orílẹ̀-èdè táwọ̀ tí wọn ò ní bẹ́rí fún pé, "Yes, you are welcome, sir." Kò tí ì sí orílẹ̀-èdè náà lágbàáyé. Gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ Tinubu, ṣùgbọ́n Tinubu takú nítorí bó ṣàfẹ́ kórúkọ òun wà lákọọ́lẹ̀ kóun jẹ́ president Nàìjíríà rí. Ó agree láti wá tẹ́rí sí dilapidated jalopy ọkọ̀ Nàìjíríà tó ti kú, tó ti tán, tí ò sí kankan mọ́. Ó agree, ó dẹ̀ gbà pé òun fẹ́ wá ṣe. People blame Tinubu. Mo sì gbẹ́yàn wá ní orí program mi lọ́sẹ̀ tó kọjá, wọ́n blame tí wọ́n sọ̀rọ̀ Tinubu, ó ṣoògùn, ó kó yà àsápò, ó ṣe gbá. Òótọ́, ó lè rí bẹ́ẹ̀ bọ́kọ́ kámọ́lúkà àkọ́káyé. He is not the only politician tó kówó jẹ, tó kó gbogbo nǹkan jẹ. Ẹ̀yin kan, bí mo ṣe ń sọ ẹ̀bá ẹ̀ tún lè mú mi bú o. Kò kàn mí, mi ò Tinubu ọmọ ìyá ńlá kó bàbá mi rí, èmi gan dẹ̀ mọ́ bàbá ẹ̀ rí. Ṣùgbọ́n ó kówó jẹ, ó ṣe gbá, kó kàn ìyẹn kò ra gbá nínú igbá tèmi. Ó wù tó kówó jẹ ni, ó wù tó rí yín kó jẹ ni, kò kàn yé. Mo dẹ̀ lè sọ gbẹnu mi pé he is not the only politician tó kówó jẹ. A ní gómìnà l'Ondo State, ṣé kò kó wa, kò jẹ wá lájẹrun ni? Ṣé Gbẹ́ngà Daniel kò jẹ wá lájẹrun l'Ógùn State ni? Akálà, Àjùmọ̀bí, gbogbo wọn, wọn ò jẹ wá lájẹrun lọ́yọ̀ọ́ State ni? Ṣé Ọ̀ṣun State, ṣé àwọn gómìnà tó jẹ ńbẹ̀ tó ti lọ, wọn ò jẹ wọ́n lájẹrun ni? Tinubu náà jẹ wọ́n run lẹ́kọ̀ọ́. Kí ló fi yàtọ̀ sáwọn other state? Bó ṣe lówó sí lẹ́kọ̀ọ́ ló ṣe kó wọn jẹ sí. Tí Ondo State náà bá ní owó tó pọ̀ dáadáa bí tèkó, mímí kò á kó owó jẹ ju eléyìí tó kó jẹ lọ. Gbẹ́ngà Daniel, Ọ̀ṣọ́bà, gbogbo wọn wá kówó jẹ ju eléyìí tán kó jẹ lọ. Amosu, gbogbo wọn lákó jẹ ju eléyìí tán kó jẹ tó àwọn náà bá lówó bí Èkó. Bọ̀tí ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ṣùgbọ́n kí ló bí, kí ni ìpìlẹ̀ gbogbo kán jáde, kán náà ń kówó jẹ, kán kówó mì, kówó sọnù, ẹ̀tọ́ ìlú, kéèyàn kan ṣoṣo kó gbogbo ẹ̀ kókó sápò? Kí ló bí gbogbo ẹ̀ jáde? It is the foundation of Nigeria. Wọ́n lámùkún ẹrù ẹ̀ wọ́, ó ní ẹ̀ ń wo òkè, ẹ̀ wò sàlẹ̀. Wọ́n ní Nàìjíríà ò dáa, ẹ̀ ń wo àwọn tó wà ńbẹ̀, ẹ̀ wo ibi ìpìlẹ̀ tí Nàìjíríà ti ń bà bọ̀. Ibẹ̀ àtìgbà yẹn ni gbogbo nǹkan ti wọ́, àtìgbà yẹn ni gbogbo nǹkan ti bàjẹ́. Ẹ̀ consider, ẹ má jà tanra wa jẹ. Tinubu ó wá orúkọ sáà kan sáà lè mọ̀ pé òun náà jẹ president Nàìjíríà rí. Ariwo yìí làwa wá ń pa fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde ńgbà yẹn, tẹ́ ẹ pariwo. Mo bí yín, kí ni Tinubu wá pàtó? Ẹ sọ fún mi, mo fẹ́ mọ̀. Àmọ̀pọ̀ owó kì í tó olówó bọ̀. Tinubu tí gbogbo wa jọ mọ̀, gbogbo wa la mọ̀ pé owó Tinubu gan kò sẹ́ni tó lè sọ oye tó jẹ́ pàtó, but gbogbo wa la mọ̀ káàkiri àgbáyé pé Tinubu is rich. Tá a bá ní ká mú ní ti òtítọ́ àti òdodo, tó bá ka ẹ ní èjì ní Nàìjíríà yìí, bóyá náà lè ka ẹnìkan kan tó ka Tinubu, ẹni tó lówó jù.
Gbogbo àwọn tó parọ́ pa àwọn lórí ìtìjú, kò sínú wọn tó lówó Tinubu. Fàtìlẹ́gbọ́n yẹn, wọn ò bí mẹ́tàlá wọn dáa. A sọ fún yín gbà yẹn pé ẹ má pariwo pé kán dìbò fún Tinubu. Ẹ fúnra ẹ jẹ́ ká jọ panu pọ̀, ká jọ bẹ bàbá yìí. Ọ̀nà ilé òun sọ̀nà àbáyọ. Nínú yín jáde, ó lọ sétí òkun, lọ tu òwò mbẹ. Ó lẹ́mìí mímọ́ ló sọ pé kóun lọ ṣe fún tí kò tiẹ̀ sí tó ní fẹ̀mí mímọ́ pè ẹ̀mí mímọ́ oníhòhò ọ̀tọ̀ tún lẹ̀mí mímọ́ onítìrí tó ní máa ṣẹ́pè fún gbogbo èèyàn tí ò bá tẹ̀lé ẹ. Àtúntì lẹ́mìí mímọ́ oníhòhò látọ̀ oríṣiríṣi mẹ́wàá máa ń ṣẹlẹ̀ ní dúníyàn o. Bàbá Sokoti, nígbà tí bàbá Sokoti dé, etí mi kún, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí. Ọmọlúkà, bàbá yóò ṣe trust o, àwọn Nollywood yìí wọn ò máa ṣe trust. Mo ní ẹ fi bàbá Sokoti lẹ̀, kò sẹ́ni tó lọ wọ, fúnra ẹ̀ ló wá tó pinnu pòun fẹ́ wá ṣe Yorùbá nation. Ṣùgbọ́n bà mí lọ́kàn jẹ́ nígbà tí mo rí tí bàbá yẹn turn back, ó bẹ̀rẹ̀ sí ní campaign fún Tinubu. Ó lo Yorùbá nation, ó fi build the page yẹ. Yes, ó gba inú mi láti sọ bẹ́ẹ̀ torí mo wà lára àwọn tó sọ wípé ẹ lọ bá mi subscribe sí page bàbá Sokoti. Ọjọ́ tí bàbá ṣe program lọ́dọ̀ mi, ọjọ́ yìí ni bàbá wọ 1,000 subscribers. Bẹ́ẹ̀ ni, ó gba inú mi, mò ń sọ, mò ń challenge bàbá Sokoti, ẹ jáde kẹsàn pé lọ́mọ pa. Bàbá build ara ẹ̀, wọ́n dọ́gbọ́n dọ́gbọ́n dọ́gbọ́n, wọ́n yí padà, ó di ọ̀dọ̀ Tinubu. Kò sí tó bá jẹ́ ẹ̀rù ló ń bà yín ni, kò sẹ́ni tí ẹ̀rù ò kì í bà á, ṣùgbọ́n èèyàn máa ń dijú. Olówe yẹn mi mẹ́ni tí mo ló pòwe, wọ́n ní sometimes you have to behave abnormally for you to earn abnormally. Tó o bá fẹ́ jẹ èrè, wàá kọ́kọ́ hu ìwà oníwàhùwà òmùgọ̀ pọ́nbélé kó bá lè jẹ èrè tó tó èrè. Ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Gbogbo yín lójú ń tì báyìí. Ọ̀pọ̀lọpọ̀ yín tiẹ̀ ti ń jáde, ẹ wá ń sunkún. Owó fídíò mẹ́wàá láká, ó sunkún. Mo wo ti Ọláyà Igwe, ẹ bàbá ẹ bá ẹ ṣáà ní sùúrù. Mo wo ti Sokoti, mo wo ti Awígóńgó. Wọn ló bí yalé sunkún lánàá pọ́nké ṣé bàbá ọ̀dájú ni yín o, Tinubu. Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń bú Tinubu, tẹ́ ẹ tún pè lọ́dájú, tẹ́ ẹ tún sọ pé kò dáa, ẹ ó better bẹ́ẹ̀. Tinubu á lè mọ̀ pé tó wá tẹ́rí sí yẹn, òun àṣìṣe ńlá lòun ṣe. Kì í ṣe Tinubu lẹ́yìn burúkú, bí kì í ṣe system Nàìjíríà, bí kì í ṣe constitution tẹ́ ẹ ní, bí kì í ṣe ìpìlẹ̀ Nàìjíríà tẹ́ ẹ ní. Ṣé mi ò sọ ni? Ṣé mi ò pariwo ni? Mo ní bẹ́ẹ̀ pé Jésù ẹ sunkún ní sẹ́ẹ̀. Ẹ jẹ́ ń já yín sí ẹ tí ì gbọ́. A bag of foreign rice is now 75,000. Ẹ pè, ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ pè Nàìjíríà kẹ́ bèrè. Nàìjíríà rice, local rice Nàìjíríà, kì í ṣe ọ̀fadà o. Ẹ mọ̀ pé àwọn rice kan wà tá ń ṣe ní Kẹ́bì. Ẹ bèrè oye táǹtà yẹn, 63, 65,000 every day, on daily basis ní nǹkan rice tó wọ́n sí. Ẹ tí ì mọ nǹkan kan. Ẹ wá jẹ́ kí n tún sọ àṣírí fún yín. Ẹ jẹ́ kí Tinubu kúrò bẹ́ẹ̀, kẹ́ ẹgbẹ́ lòmíì síbẹ̀. Tẹ́ ẹ bá ti so wọ́pọ̀, kájọ polongo, kájọ pariwo pé ẹ jẹ́ kí ìran Yorùbá dá dúró. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ sì ń takò wá, tẹ́ ẹ̀yin náà ń sọ yìí pé ẹ bàbá máa ṣe ẹ̀kan sí tàbí kíní kan, tẹ́ ẹ bá ń continue bẹ́ẹ̀, kò sí wàhálà. Má guarantee yín, mi ò mọ irú ẹ̀dá. Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan, Ọlọ́run ò dẹ̀ wá, kò lè wá sí Nàìjíríà láyé pé òun fẹ́ wá rúlu yéè ṣeé ṣe. Tí Jésù bá dé láwọ̀ ènìyàn tó jẹ́ ọmọ Yorùbá tó contest, kò sí ní tẹ́ ẹ fẹ́ rí mbẹ̀, ẹ sunkún ni, ẹ tún lẹ Jésù lóko, ẹ ṣe pè fún Jésù ni. Reality lẹ gbọ́. Ìbá ṣe Muhammadu kó padà wá lẹ́ni, kó wá bí sílẹ̀ Haúsá, kó wá sọra ẹ̀ di president, tàbí kẹ́ ẹ wá yàn án sí president, ẹ lẹ lóko lọ ni, torí kò sí tó máa ṣe. Ìpìlẹ̀ ò dára. Ìpìlẹ̀ ò dá. This is what we are telling you.
Ẹ rí wa bí dìdìrìn, ẹ rí wa bí òpònú, ẹ rí wa bí ẹni tí ò mọ tó ń sọ. Ọ̀pọ̀ gbogbo bá a ṣe ké tó fún yín, tẹ́yìn fárígá, tẹ́ yarí délẹ̀ pé dandan báyìí ni. What are the changes tẹ́ ẹ ti rí lẹ́nu tí Tinubu di president Nàìjíríà? Mo ń bi yín ní changes tẹ́ ẹ ń rí, kàkà kó rọ̀, níṣẹ́ ló ń le kókókó sí. The more tí dọ́là ń wọ́n sí lójoojúmọ́, the more tí dọ́là ń dogun, kò sí bẹ́ẹ̀, kò sí májíkì tẹ́ ẹ fẹ́ ṣe, kò ńṣe ni òsọgbọ́n tẹ́ ẹ fẹ́ dà, yóò mọ nira náà ni. Bí dọ́là ò bí dọ́là, mo sọ fún yín lánàá, bí dọ́là bá lọlẹ̀ lénìí, èmi elénìí, kí dọ́là lọlẹ̀ kó di 200 naira, rice ò ní kúrò ní 75,000 mọ́. Oye tán máa máa ta lọ nìyẹn. Ó lè wá lọ́dún kan, ọdún 2 lórí ẹ̀ o, ṣùgbọ́n pé á lọlẹ̀ wọ́n nítorí pé dọ́là lọlẹ̀, rice náà lọlẹ̀, bàbá ńlá irọ́ ni. It has never happened in Nigeria before. Ẹ lọ wo iye tí wọ́n ń ta mọ́tò. Ẹ wá ní mọ́tò, owó mọ́tò ò ní wọ́n, ẹ lówó ilé ò ní wọ́n, ẹ ní gbogbo nǹkan ò ní le kókókó. Ẹ lọ sí ibi tó ti exchange rate ní custom, kẹ lọ wo iye tí wọ́n ń san mọ́tò tí wọ́n fi 600,000 tó fi ń clear ní oṣù kẹrin ọdún tó kọjá kó tó di pé Tinubu dé. 3.6 million sí 4 million ló fi ń clear ẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ ń ta mọ́tò, ẹ sọ fún mi pé ọmọ pa ẹ kọ́ jáde, èyí tẹ́ ń wò mí. Mọ́tò tó fi 600,000 clear ní April 2023, as at today is 3 million, 3.6 million, 3.9 to 4 million. Tí n bá parọ́, ẹ sọ pé Ọmọlúkà yìí ó fẹ́ lè parọ́. Ilé ayé yìí, ó gba kéèyàn jókòó, kéèyàn láròjinlẹ̀, kéèyàn ronú ẹ̀ dáadáa pé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí, ṣé ìgbésẹ̀ tó tọ́ ni? Ìgbé ìrìn tí mo fẹ́ rìn yìí, ṣé ìrìn tó tọ́ ni? Gbogbo yín wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ kàwé. Yàtọ̀ síbẹ̀ kàwé, mo believe pé ẹ ti gbé tó tọ́, tó yẹ, ẹ ti gbé ṣe láyé yín. Ó yẹ kẹ́ ẹ lè understand the situation. But mo rí i pé bíbà tó jẹ́ pé ṣe lẹ fẹ́ ṣèkà, torí tí bá sọ pé ẹ mọ̀, mo fi ń tàn yín jẹ ni. Ẹ mọ̀, Jídé Kòsọ́kọ́ mọ̀ ó tá wípé gbogbo olóṣèlú Nàìjíríà, kò sí olóṣèlú Nàìjíríà tó lè tún Nàìjíríà ṣe. Jídé Kòsọ́kọ́ mọ̀ ọ́. Tí Ọláìyá Igwe ò bá mọ̀, tí ò mọ bó ṣe ń ronú, tí bàbá sọ pé tí ò mọ bó ṣe ń ronú, mo believe pé bàbá Jídé Kòsọ́kọ́ yẹ kó lè wà ròjìnlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Mi ò ní kẹ́ ẹ bá Tinubu jà, mi ò ní kẹ́ ẹ sọ pé ká má ṣe, but expectation mi ni kẹ́ ni pé kí gbogbo yín dábàá rí pé bí ò ṣe é lọ, kẹ́ ẹ pẹnu yín mọ́, nítorí pé ẹ kọ̀ pé ẹ pẹnu mọ́ sí i, ẹ fẹ́ prove fún Tinubu pé ẹ wà lẹ́yìn ẹ. Ẹ̀yin lójú tì báyìí ni wọ́n ń pè é. Ojú ọ̀tí mi, torí gbogbo àgbáńlá ayé ló mọ̀ pé mo kígbe tó, gbogbo àgbáyé ló mọ̀ pé mo pariwo tó. Níbi tí ìnira tó lè deko dé bá àwọn èèyàn láàrin ìlú, ẹ wo kan tí senator yìí sọ, ẹ kàn sáré gbọ́.
Chairman, distinguished colleagues, and invited guests, CG, I still remain Jide Ipinshagba from Ondo North Senatorial District. I'm going to start from where Senator Karimi stopped concerning this exchange rate of a team, which we know is not from them, it's from the CBN. But Nigerian people are suffering. I think we can also strike a balance where if you don't have control over the CBN rate, what about the tariff percentage? If we look at it that we are going to pay much as a result of exchange rate, can't we work something around the tariff percentage that is used in calculating the entire custom duty? That is number one. This has nothing to do with my own recommendation. I just have to add to what he said concerning the exchange rate issue. Then on my own, We also sitting here representing our various senatorial districts here. And I'm going to speak on behalf of those that we represent here. I'm going to talk about the agony they suffer in the hand of the shipping company owners and the terminal charges owner, based on the fact that they said that the custom people are deeply involved in that kind of suffering. Take, for example, when you do importation, the times it takes them to release power to you.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o.
And during this period that you are chasing power, the terminal charges and the, what is it called, shipping company charges, they are all running. That is number one. It's very, very important. If you don't, you should dive into this. Secondly, even when the power is available and they said they want to clear the material, suddenly they will hear that there is malfunctioning of custom equipment in capturing a kind of, and this one can take another 2 weeks before they come out with this. It is a practical thing that is happening in the port. Now, not only that, on public holidays, okay, I think they should do something to put succor in the mind of this community too, or the general populace in terms of these humongous charges and penalties that are placed on people that are importing material. So this is very, very important because the cry by the community is very high, and it is a serious outburst and outcry. We need to address that in order to bring relief into Nigerian people. Thank you very much.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Senator kan ló wà bí òye pé kí ló dé tí nǹkan fi le kókókókókó. Wọ́n máa ń sọ̀rọ̀ because tó o bá ship ọjà wọlé, ó lóye ibi tí wàá ti san owó kọjá ẹ tó padà dọ́wọ́ ẹ láti ibi tó ti ship ẹ wá. Tó bá ti jẹ́ pé container ló fi gbé wá, ó wọ wàhálà. Tó o bá ti lẹ́sẹ̀, tó o ní ọ̀gá custom, tó o ní governor tó ń fà ẹ tàbí tẹ́jọ́ wà papọ̀, tàbí kó o ní ẹnìkan, wàá jẹ píríkìtì ìyà kó tó rí ẹrù ẹ gbà. And if care is not taken, o lè má rí gbà gan. Owó tí wọ́n ń bill ẹ, wàá san terminal charges, wàá san this charges, wàá san that charges. Custom á ṣẹ̀ gbowó lọ́wọ́ ẹ. Mọ́tò tí wọ́n ń gbé wọlé ni mo ń sọ fún yín nísìn. The same thing applicable to all those things. Ẹ sọ fún mi bí nǹkan ò ṣe ní nira. Bóyá ló mọ̀, o lọ sí Thailand, o lọ ship rice wá, odindi container tó fi gbé rice, container yẹn, rice tó rà sínú ẹ̀, gbogbo tó rà sínú ẹ̀ ò ju $1,000 tó fi ra rice o. Ó dẹ̀ ra kúnnú container. Ngbọ́ o máa sanwó shipping, 5,000 lọ. Ṣé ń gbọ́ báyìí? $5,000 ó bá bí shipping lọ. Mo fi ṣàlàyé ni o. Tó o bá rò mọ́, because gbogbo kíní tẹ̀ ń wò wọ̀nyí kì í kò wọ́n níbi tí wọ́n ti ń rà á. Mọ́tò tá à ń pariwo yìí, wọ́n sì rí mọ́tò $1,500 lamẹ́ríkà. Àwọn mọ́tò tí wọn ò lò mọ́ tàbí tó ti bàjẹ́ tán fẹ́ tún tà ní auction, wàá sì rí mọ́tò $1,500 lamẹ́ríkà. Wàá rí mọ́tò $2,000, $3,000. Okay, let's agree kó o rí mọ́tò rà ní $3,000 lamẹ́ríkà. Change ẹ̀ to naira, olóye million, that is about three point something million. Mọ́tò tó bá rà ní 3 million lamẹ́ríkà, that is going to be a very good car. That is about three point something million naira. Tó o bá máa ship ẹ̀, tó bá rówó shipping mọ́, bóyá $1,200 ó fi ship ẹ̀, by the time tó bá débí, owó tó máa gbé lé ẹ, ó máa ju owó tó ra mọ́tò, owó tó o fẹ́ fi clear mọ́tò yẹn jáde, ó máa ju owó tó o ra mọ́tò yẹn lamẹ́ríkà tó fi ship ẹ̀ wá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Mọ́tò tí ò yẹ kó ju ₦2 million lórí dá, wàá rí ẹ lọ síbi tó ti ń ta mọ́tò, kẹ́ lọ wo iye tí wọ́n ń tà á, wàá máa rí 6.5 million, ₦7 million lórí ẹ̀. Rice tó rà àtowó shipping àtowó gbogbo ẹ̀ kò ju 6 to 7 million, $7,000. Nígbà tó máa dé Èkó, nígbà tó máa charge ẹ lọ́tún, tá charge ẹ lọ́sì, wọ́n ti ń charge ẹ, ó ti ń san almost ₦10 million lórí pé o fẹ́ clear container ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, I am talking to you, my people. Ṣé ẹni tó ní ọjà, ṣé ó fẹ́ base ẹ̀ lórí $7,000 tó rà wá ní àbá base àrò ₦10 million tó fi clear jáde àrò mọ́? Ngbò bá máa ro 10 million mọ́ $7,000, ó ti ń lọ bí ₦19 to 20 million. Òun náà wá wò bó yẹ kí n ṣàjèrè 10, ó yẹ kébì náà jèrè 2-3 million lórí ẹ̀. Á wá gbé 3 million náà tún rò mọ́, ó jẹ́ 23 million. 23 million yẹn ló fi máa pín rice tó fẹ́ tà. Rice tí ò yẹ kó ju 10,000 or ₦15,000 per bag, á wá tà fún yín ní ₦75,000. Mo ń sọ fún yín, Nigeria system ń fìyà ń jẹ ọmọ anybody, but Tinubu agree láti wá ṣe president, and that is why I hate him and I will keep on hating him. Yoruba nation is the only way. Kò sí ọjọ́ tẹ́ lè get it right nínú Nàìjíríà tẹ́wà, ẹ lè get it right láyé. Kò sẹ́ni tẹ́ lè lò, kò sí mẹ́ ẹni yẹn ò ní magic lọ́wọ́ tó fẹ́ wá ṣe fún yín. Prof. Olababa, you said I exaggerated a bit. How did I exaggerate? Explain it in your comment. I will explain to you. There's nothing they play. There's nothing. There's nothing. Kò sí nǹkan, kò sí. I am on public. Everybody is watching me. Ibi tí n bá ti exaggerate it, tell me, I will tell you. Ṣé owó clearing ni mo ti exaggerate ni? Tàbí oye tí wọ́n ń ta àwọn materials tí wọ́n ń tà ni mo fi exaggerate? I want to know. Explain it and let people know, káwọn èèyàn sọ sí. Èmi ò orí àgbà ńlá ayé ni mo wà. Ẹni tó ní mo exaggerate a bit. I may not have the actual fact, the number, but I am telling you something that is related to what is happening. In April 2023, mọ́tò tó bá fẹ́ clear mọ́tò, bóyá bí àwọn mọ́tò 2004, 5, 6, 7 títí tó fi dé 2010, gbogbo nǹkan tó máa ná ò lè ju 600,000 naira. But today it's about 3 million plus, 3.5 to 4. Ẹ sọ fún mi tí bá exaggerate náà. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ mọ̀ nípa auction export, tẹ́ mọ̀ nípa Copart, tẹ́ mọ̀ nípa IAA, àbí kílẹ̀ ń pe gbogbo bí wọ́n ti ra mọ́tò. Tell me, kódà wọ́n rí mọ́tò $1,000 tó dẹ̀ jẹ́ pé very fine car tí wàá rà. Mo ti rẹ́ni tó sọ fún mi pé òun ra sí ẹ̀ náà rí níbi tó park ẹ̀ sí, tẹ́nìyẹn ò ló mọ́tò fẹ́ ta, ó lọ bá, ó dẹ̀ ra lọ́wọ́ ẹ̀ ní $800, $800, 2007 Sienna, $800, ó lóun rà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ cheap nǹkan ẹ̀ wálé. Ṣùgbọ́n nígbà tó débí, 2 million plus ló fi clear ẹ̀ nígbà yẹn, two point something million ló fi cheap ẹ̀. So what are we talking? Kí ni mo fẹ́ exaggerate nínú ẹ̀? Kẹ́tí kúrò lórí yẹn. Ẹ̀yin tẹ́ ẹ pariwo fún Tinubu ń gbà yẹn, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ sí i. Mo wá ní advice fún yín sẹ́ẹ̀. Mo believe yí pé Tinubu ó mọ̀ yín. Èmi gbàgbọ́ bẹ́ẹ̀ ni o. Possibility wà kó má mọ̀ yín, ṣùgbọ́n mo believe kó mọ̀ yín. Bí ò dẹ̀ mọ̀ yín, wọ́n á rẹ́ni tó mọ̀ yín, tó súnmọ́ Tinubu dáadáa bí iṣan ọrùn tó mọ̀ yín. This is my advice. Màá kọ́kọ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín tó wá bẹ̀rẹ̀ sí ní advice mi. Ìbéèrè yẹn ni wípé pẹ̀lú bí gbogbo ẹ ṣe ń lọ yìí, sẹ́yìn believe pé solution Nàìjíríà wà lọ́wọ́ ẹnìkan? Ó wà lọ́wọ́ ọmọ Yorùbá àbí bẹ́ẹ̀ kọ́? Ó wà lọ́wọ́ ọmọ Ìgbò àbí bẹ́ẹ̀ kọ́? Ó wà lọ́wọ́ ọmọ Fúlàní tàbí Haúsá àbí bẹ́ẹ̀ kọ́? Mo mọ̀, ó dá mi, mo mọ̀ nínú ọkàn mi pé gbogbo yín, ìdáhùn yín ni wípé solution Nàìjíríà ò sí lọ́wọ́ anybody. If someone came and tell you, "I will turn Nigeria around, I'm going to turn Nigeria," That person, you know for sure that that person is deceiving you. Ó tàn yín ni. Nàìjíríà wo ló fẹ́ turn around? Gbogbo wa la jọ mọ̀ pé kò sí kankan tí anybody fẹ́ turn around Nàìjíríà. Mo fi wé àlòkù ọkọ̀ fún yín, mo tún fẹ́ sùn sọ fún yín sẹ́yìn o, kẹ́yìn fúnra ara yín wá jókòó kẹrù àròjinlẹ̀ pé kí ni ká ṣe. Mo sọ fún yín, Nàìjíríà tẹ́ ẹ̀ ń wò yìí, ó dàbí mọ́tò téèyàn mẹ́ta jọ ní papọ̀. Mọ́tò ọkọ̀ téèyàn mẹ́ta jọ ní. Eléyìí wò pé àjọ ní náà ni, eléyìí wò pé àjọ ní náà ni, eléyìí wò pé àjọ ní náà ni. Àwọn ẹ̀yà kan wá wà tó jẹ́ pé àwọn ni wọ́n lọ mọ́tò yẹn jù. Ṣé ẹ̀ ń gbọ́ àlàyé mi? Àwọn ni wọ́n wà jù. Wọ́n wá wà dé level kan, mọ́tò wá bàjẹ́, wọ́n wá daṣẹ́ lẹ̀, wọ́n làwọn ò wá mọ́. Àwọn tó wà ń bí, wọ́n wá ní kán wá wa ọkọ̀. Ìyẹn náà wá débẹ̀, ó wá wa ọkọ̀, ó ti wá knock, kò rí kankan ṣe. Ó ṣàǹṣe tù yányányányányán, tù yányányányányán, tù yányányányán, kò kick, kò rìn. Ó wá wò pé kí ni kóun ṣe. Ó wò ṣùṣùṣùṣù sórí ẹ̀ ń jẹ́ máa bá tèmi lọ́jọ́. Ó wá wo táyà mọ́tò yẹn, ó rọra yọ kan nínú ẹ̀, ó yọ lọ, ó lọ tà á. Ó wá fi mọ́tò yẹn lẹ̀ mbẹ́. Another driver wá dé, wọ́n ní good dáadáa, driver tó dáa ni. Òun náà wá dé, ó wo mọ́tò yẹn ṣùṣùṣùṣù pé à, mọ́tò yìí ò lè rìn, kí ni káwọn ṣe? Jẹ́ kí n yọ ẹ́ńjìn yẹn, kí n wo bóyá màá réyàn lórí gbàǹjo fún. Ó yọ ẹ́ńjìn mọ́tò, ó yọ lọ. Mọ́tò wá wà ní dánfó, kò lẹ́ńjìn, kò dẹ̀ sí táyà kan nínú ẹ̀. Another person dé, ó mú táyà mọ́tò mẹ́rẹ̀ẹ̀rin, ó yọ. Ó ní èmi náà ṣàyọ tèmi. Ó yọ táyà mọ́tò mẹ́rẹ̀ẹ̀rin, ó kó lọ. Ìmíì tún dé, ó mú gbogbo seat tó wà ní mọ́tò, ó yọ, ó kó lọ. Ó wá kan daddy wa kan lọ́wọ́lọ́wọ́, wọ́n wá pè pé you are a professional driver, wàá lè wa mọ́tò yìí náà. Ìyẹn náà ó rí mọ́tò yẹn because ẹni tó ríran ni. Daddy wa yẹn ríran dáadáa, ibi tí wọ́n gan ò lè rí ó rí. Ìyẹn daddy wa tá a sọ yìí, ó wá dèdè mọ́tò yẹn, ó rí mọ́tò yẹn o, ó rí pé kò lẹ́ńjìn, kò ní ná, ẹnìkan ti yọ náà lọ, ẹnìkan ti yọ gbogbo táyà, wọ́n ti yọ seat. Wọ́n wá sọ fún pé ìwọ ni wàá wa mọ́tò yìí. Ah, ó lóun máa wà á, I am a professional driver. Ó lóun am a professional driver, ó lóun á wà á. Wọ́n wá gbé daddy wa wá pé òun ni the next driver tó máa wá wa mọ́tò. Ẹ̀yin amòye, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin alérò, mo bẹ̀ yín, ọgbọ́n wo ni daddy wa fẹ́ dá tó fẹ́ fi wa mọ́tò yìí o? Daddy wa dẹ̀ rèé, kò lè dára ẹ́ńjìn sínú ẹ̀, kò lè dára táyà sí, kò lè dára eléyìí, kò lè dá, kò sí kankan tó lè dára. Tẹ́ ẹ bá jókòó from your own end, ẹ mọ nǹkan tí engine jẹ́ nínú mọ́tò yẹn. You know what is engine. Ẹ mọ tí táyà jẹ́ nínú mọ́tò. Ẹ wá jókòó kẹ́ ẹ rò ó, ṣé daddy wa nìkan lè dá gbé engine tí mọ́tò yẹn máa lò? Ṣó lè dá ṣe? Kò lè dá ṣe, àfi tí gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta, torí kì í ṣòun nìkan lónìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà jọ foríkorí pé ẹ jẹ́ ká jọ ṣe ẹ́ńjìn tuntun o tá a máa gbé sínú mọ́tò yìí. Ẹ jẹ́ ká jọjọ sọ bá a ṣe fẹ́ kẹ́ńjìn yẹn rí, ẹ jẹ́ a jọ sọ. Now, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá pariwo aṣíwájú, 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 mo ṣàlẹ́jì yín, mo bí yín ni. Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé mọ́tò yìí lè rìn? Magic wo lẹ fẹ́ ṣe tí mọ́tò náà á fi rìn? Ẹni professional ni. Ẹ ṣebí professional ní sọ wà ń bẹ. Ara ní gbogbo ọmọ anybody, ara ní onílé, ara ní àlejò, ara ní ọkùnrin, ara ní obìnrin. This is how it will be. Mo ń sọ, mo repeat ẹ, tí Tinubu ò bá ṣe president Nàìjíríà, ó máa fẹ́ lè ju eléyìí gan lọ. Àsúnmì pòbí ló wọlé, á nira ju eléyìí. Bójá Àtìkù ló wọlé, yóò nira. The same thing ni. Ìdí ni wípé oníkálukú wọn ń bọ̀, wọn ìtò oyè ìsáyidà Òbí, òun ò ní mọ̀tò owó dání jẹ, wọn ló ní báǹkì. Èèyàn ní báǹkì ò sọ pé kó lówó tó ẹnìkan. Ó lè jẹ́ pé owó ló nídìí sí tó ṣe torí ẹ̀ ń bọ̀. Ìyẹn Òbí o. So ó mọ tó ń wá bọ̀. Àtíkù ó lówó, òótọ́ ló lówó dáadáa, ó lè jẹ́ power ló ń wá bọ̀. Ó fẹ́ correct àwọn nǹkan kan tó rò mọ̀ pé tó bá dọ̀la wọ́n sì máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ òun. Ó lè jẹ́ ìyẹn l'Àtíkù ń wá bọ̀.
Daddy wa náà ń wórúkọ, ó fẹ́ kórúkọ òun wà lákọọ́lẹ̀ pé òun jẹ́ president Nàìjíríà. Nítorí kálukú wá ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Gbogbo wọn náà mọ̀ pé Nàìjíríà ò lè function. Gbogbo wọn náà mọ̀ pé Nàìjíríà ò sí ńbẹ̀ mọ́. Gbogbo wọn náà mọ̀ pé Nàìjíríà ti dojú dé. Gbogbo wọn pátá ló mọ̀ pé Nàìjíríà is gone. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, torí nǹkan fẹ́ jẹ, torí nǹkan fẹ́ jẹ́, wọ́n gbà. Daddy wa gbà bó fẹ́ wá ṣe president Nàìjíríà. Now òun lójú tì báyìí. Ẹ̀yin tẹ́ ẹ kàn pé fún lójú tì, ojú tì yìí. Ìdí ni wípé ọjà ò sí lọ́tọ̀ọ̀tọ̀, wọn ò sí ọjà ti yín lọ́tọ̀. Tinubu ò dẹ̀ pàṣẹ pé gbogbo àwọn tó fún mi ní support wọ̀nyí, ẹ lọ bá mi gbowó ńlá kan fún wọn sọ́dà kan ṣàmọ́ náwó lọ. Ìkàrí á ní ẹ̀rìn mọ́rin oró ẹsẹ̀ bẹ̀rẹ̀. Àmọ̀ràn mi fún yín lẹ́ẹ̀kan sí, ẹ lọ jòkó kẹ́ ronú yín, kí ni way out? Gbogbo yín lẹ dẹ̀ mọ̀ way out o. Gbogbo yín lẹ mọ̀ way out. Mọ́tò tó kú sílẹ̀ yẹn, tó ti tán yẹn, the only solution ni pé kán pín, kóníkálukú gba tiẹ̀. Ìsáyédà kan ta mọ́tò yẹn. Ṣé àwọn pé tá a bá sọ pé pín, wọ́n lè ta á, kán pín owó ẹ̀ dọ́gbadọ́gba. Ìwọ mú tiẹ̀, ìwọ ará bí mú tiẹ̀, ìwọ gba tiẹ̀. Kán jọ kóníkálukú mú tiẹ̀ kó máa lọ. Olúkálukú lè wá wówó mọ́ tiẹ̀ kó lọ fi ra mọ́tò tuntun tàbí kó fi ra ní tó bá wù ú. Ẹni bá wù kó fi tiẹ̀ ra kẹ̀kẹ́, ẹni wù kó fi tiẹ̀ ra márúwá, ẹni bá wù kó fi tiẹ̀ ra mọ́tò oníkálukú. But tó bá continue, tó jọ dá owó papọ̀ tán tún mọ́tò yẹn ṣe, máa sọ fún yín pé tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ ló tún máa ṣẹlẹ̀. Ìkan lò ó, mọ́tò yẹn á bàjẹ́, wọn ò ní túnṣe. A máa wó lọ títí títí tá tún fi rún, kò sẹ́ni tá ready àti túnṣe. Wọ́n á tún ìlú mi, wọ́n náà gbó jẹ, wọ́n á máa gbó mọ́tò yẹn jẹ ni. Wọ́n á yọ táyà, wọ́n á yọ ẹ́ńjìn, wọ́n á yọ iná, wọ́n á yọ brake light, wọ́n á yọ gbogbo everything, wọ́n á yọ jẹ ni. The same thing yẹn látó padà ṣẹlẹ̀. The only solution ni pé ẹ ta mọ́tò yìí, ẹ pín owó ẹ̀, kó ní kálukú mú tiẹ̀, kó ní kálukú máa lọ, kó ní kálukú lọ fi tiẹ̀ ṣe tó bá wù ú. Ọ̀rọ̀ mi dẹ̀ yé yín torí mo mọ̀ pọ́ lọ́gbọ́n ni yín. Bàbá mi Jídé Kòsọ́kọ́, bàbá Sokoti, Ọláìyá Igwe, Mẹ́wàá Láká, gbogbo yín, mo mọ̀ pé ọlọ́gbọ́n ni yín. Ẹ lọ́rọ̀ àròjinlẹ̀. I don't mi ò ohun tó mú mi blame Tinubu lọ́rọ̀ Nàìjíríà ni pé Tinubu gbà láti wá rúṣẹ́ ẹ̀, torí mo mọ̀ pé bó ṣe máa máa lọ náà nìyí, bó ṣe máa máa lọ, èmi mọ̀ pé bí ó ṣe máa lọ rèé. That is the only thing tí mo bínú lé lórí ni pé Tinubu agree pé òun fẹ́ wá ṣe president Nàìjíríà. Ó mọ̀ pé Nàìjíríà ò lè tòrò láyé. Ìjọba bínú sí gbogbo yín ni pé gbogbo yín ẹ̀ ń support pé Tinubu ni kò ṣe, Tinubu ni kò ṣe. Àwa dẹ̀ ń sọ fún yín pé kò sọ́nà ọ̀bẹ. Ẹni ká gbẹnu lọ, ẹni ká gbẹnu sọ̀rọ̀. Ẹ ṣe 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 ṣe. Sunday Igboho tó sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká dá dúró, ẹ mú ọmọ ọlọ́mọ, ẹ bú chẹ̀kẹ̀chẹ̀kẹ̀. Kò sí nǹkan tí gbogbo yín ò fi wé. Báwí kókó ṣe ń bu ni Mọ́wọ́láká ń bu, nítọ̀hún ń bu, Ọ̀kanlọ́mọ ń bu. Gbogbo yín, ẹ mú ọmọ ọlọ́mọ, ẹ pè é lórúkọ, ẹ fabricate oríṣiríṣi irọ́, apààyàn ni, olè ní, tibí ni, torí pé ọmọ ọlọ́mọ sọ̀rọ̀ jáde. Ẹ ó ti wá délẹ̀ báyìí, kí wàá lẹ fẹ́ rí sọ sílẹ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ understand tó ṣẹlẹ̀. Ojoojúmọ́, on every day, ní price nǹkan increase. Tẹ́ ẹ bá rajà èmi tẹ́ tí wọ́n pe rice, tí wọ́n pe rice ní 20 75, foreign rice ni mo gbọ́ lé ní èmi tán pè ní 75. Ẹ lọ́bẹ̀ lọ́la, ẹ discover àti di 79, àti di 79. Ojoojúmọ́ ojoojúmọ́ ló increase, ló increase, ló increase, ló wọ́n sí. Ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, mo kí gbogbo yín. Àwọn tí mo fẹ́ bá lọ́rọ̀, mo ti sọ fún wọn. Àbọ̀rọ̀ lásọ fọmọlúwàbí wọn bó bá dénú àdódìndín. Ẹ̀yin bàbá mi wọ̀nyí, ẹ jáde, ẹ ṣe tó tọ́, ẹ sọ ohun tó tọ́, ẹ sọ ohun tó yẹ. The only solution ni pé kí Yorùbá dúró, ká tún ọ̀rọ̀ wa tò láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ká tún mú kí Yorùbá tún tò, ká tún mú láti bẹ̀rẹ̀, new foundation, bá a ṣe fẹ́ kórílẹ̀-èdè yẹn rí. That is the only way out. Ìpìlẹ̀ tẹ́ ẹ bá fi lélẹ̀ la máa build lé lórí. Bóyá ẹ fẹ́ build orílẹ̀-èdè tuntun tó ti máa máa kó owó yín mì, tó ti máa máa kó jẹ, ọwọ́ yín nìyẹn wá kù sí.
But èmi mọ̀, ó dá mi lójú pé tí Yorùbá bá ready àti dúró lẹ́nu, kò ní sí àyè wípé ihun tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà, á wàá fi irú àyè yẹn sílẹ̀ pé kó ṣẹlẹ̀ nínú ilẹ̀ Yorùbá. Ó dá mi lójú pé irú ẹ̀ ò ní wáyé ṣá. Kéèyàn kan tó jòkó ti 200 billion kó dẹ̀ kó sápò, kéèyàn kan ṣoṣo jòkó ti trillion, 1 trillion, 2 trillion kó dẹ̀ kó sápò. Ó dá mi lójú bí ọṣẹ ni pé nínú orílẹ̀-èdè tuntun tá a wá máa fi ìpìlẹ̀ lélẹ̀ yẹn, mo mọ̀ pé irú ẹ̀ ò ní wáyé láyé láyé, kò ní ṣẹlẹ̀. Orílẹ̀-èdè Yorùbá tuntun á jẹ́ orílẹ̀-èdè tára ti máa tu ọmọdé, tára á tu àgbà, torí gbogbo àwọn tó máa ṣiṣẹ́ òun, gbogbo wọn náà wà nílẹ̀. Àwọn tó máa build orílẹ̀-èdè yẹn, gbogbo wọn náà wà nílẹ̀. Ìmí wà ní oko níbi tó ti ń fọkọ́ roko. Ìmí a rí nínú wọn l'Amẹ́ríkà, a rí nínú wọn ní Canada, Germany, káàkiri àgbáyé tí wọ́n ń ṣiṣẹ́ sí orí olórí, tó dẹ̀ jẹ́ pé àwọn ni wọ́n máa build orílẹ̀-èdè tuntun yẹn. Ẹ̀yin ni kẹ́ ẹ lọ jòkó. Gbogbo yín tẹ́ ẹ pariwo Tinubu, ojú ti tì yín báyìí. Ẹ lọ jòkó, kẹ́ ẹ láròjinlẹ̀. Anybody can make a mistake anytime. Àṣìṣe tẹ́ ẹ ṣe yẹn ojú rírú ẹ̀rí, kò sí tó burú bẹ́ẹ̀. Ẹ ti ṣe, ẹ̀dẹ̀ ti ṣe náà nìyẹn. Tí yín ni pé kẹ́ ẹ correct ẹ. The only solution is Yorùbá nation. Yorùbá ká dá dúró lọ́tọ̀, the solution kan ṣoṣo. Thank God, àwọn kí ló ń pè wọ́n, àwọn Arẹwà, àwọn náà ti ń pariwo pé àfi ká pín. Ẹ wo, ẹrẹ́rìn díẹ̀ kí n tó máa lọ jọ. Ẹ bá mi kọ orin yìí o.
Ìjọba èmi ló kàn yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba èmi ló kàn yìí.
Ìjọba èmi ló kàn yẹ
Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí ìfọ̀kànbalẹ̀.
Ìyà ń jẹ wá.
Ìjọba èmi ló kàn yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba èmi ló kàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí ìfọkànbalẹ̀. Ìjọba èmi ló kàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Àwọn bàbá tó wàásù pé Tinubu lọ́nà, wọ́n ti ṣe record tuntun jáde o. Ìjọba èmi ló kàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba èmi ló kàn, ẹ bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí ìfọkànbalẹ̀. Ìjọba èmi ló kàn, ẹ bẹ̀rù Ọlọ́run. Kọ́ ìbùkún ní fọ́rílẹ̀-èdè Yorùbá kọ́ tiẹ̀ jáde, ẹ jẹ́ ká máa sọ láti sí i. Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá, bẹ̀rẹ̀ sí ní kọ́. Ó yá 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 yá, má jò pẹ́ o, má jò pẹ́ o. Ìjọba èmi ló kàn ẹ̀.